My people, e don settle. E don happen o. After Baba Ijesha come outside, a lot of people dey talk say make Yomi Fabiyi make e enter house. Yomi Fabiyi no gree enter house o. Before you know, Yomi Fabiyi don finally go land Baba Ijesha for another part two gbege. My people, e don happen o. This one shock everybody o.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.
Mo kàn fẹ́ bí ẹ̀gbọ́n Yomi Fábíyì ni o, pé ṣé bí Bàbá Ìjẹ̀ṣà ṣe jáde kúrò nínú prison yìí, ṣé tí Yomi Fábíyì yóò bá sọ nǹkan kan, ṣé ayé fẹ́ parẹ́ ni? Ṣé Yomi Fábíyì nìkan ló jà fún Bàbá Ìjẹ̀ṣà tó fi kúrò ní prison ni? Torí kò yé mi rárá. Gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́ lójoojúmọ́ pé prison tí Bàbá Ìjẹ̀ṣà lọ, ariwo Yomi Fábíyì pẹ̀lú kan tó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó lọ sí prison tó lọ. Torí mo rántí dáadáa nígbà tí Jìnnà Bọ́lárìnwá, kó tó di pé federal government arrest Jìnnà Bọ́lárìnwá, nígbà tó invite èmi àti Yomi Fábíyì àti Wàsó, tó invite wá sórí conference call, tó sọ fún Yomi Fábíyì pé má lọ ṣe protest kankan lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, pé wọ́n máa release Bàbá Ìjẹ̀ṣà on bail. Bàbá Ìjẹ̀ṣà ní àwọn high reputations tí wọ́n ń jà fún Bàbá Ìjẹ̀ṣà pé kí wọ́n lè release ẹ̀, ṣùgbọ́n Yomi Fábíyì kó gbé gbogbo ẹ̀ lórí kí gbogbo ayé bá lè gbà pé òun ló ń ṣiṣẹ́ yẹn. Wọ́n sọ fún pé kó má ṣe protest, ó jáde lọ lọ ṣe protest. Protest tó ṣe ń gbà yẹn, ó pẹ̀lú kan tí Bàbá Ìjẹ̀ṣà fi lọ, tó fi lọ sẹ́wọ̀n. Now ẹni ẹlẹ́ni tó jáde, ó ṣàlóye ọjọ́ tẹ́yìn náà fi àbádọ́ ẹ̀ sí prison, tẹ́ ẹ̀ pé tẹ́ ẹ̀ bá sọ nǹkan kan. Ọlọ́run tó wá bá ṣe, ó tún jáde kúrò nínú prison náà sí. Ẹ̀yin náà lẹ́tí bọ́ sórí social media, tẹ́ ẹ̀ ń tó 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 oríṣiríṣi. Gbogbo nǹkan tó yẹ káwọn èèyàn máa wú jáde nípa Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ẹ̀ṣẹ̀ tó wú jáde. Egbò tó ti jiná tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo àwọn èèyàn ti ń pìtì Bàbá Ìjẹ̀ṣà, tí wọ́n ronú bí wọ́n ṣe fẹ́ ṣàánú fún, lẹ́yìn tó lọ wó kan mi jáde. Kí ni problem Yomi Fábíyì? Kí ló fẹ́ gbà mbẹ́? Fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà, fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Ó ṣàṣì ń jẹ lórí orí case justice for Mohbad, máa jẹ́ lọ. Gbogbo fẹ́ni ẹlẹ́ni lẹ̀, ẹni lẹ́ni tó fẹ́ try láti build reputation yẹn again, fílẹ̀ sáyà ara ẹ̀ náà. Ah, tá a bá ṣe yàn lóore, ẹ̀dẹ̀ fílẹ̀. Yorùbá máa sọ pé ohun tí èèyàn bá ra, tá a bá ra ewúrẹ́ fún ni, a máa ń jọ̀wọ́ ẹ̀ tokùntokùn ni. Ẹ ṣe wá ṣèyàn lóore tó ní pé gbogbo àgbáyé ló mọ wá mọ nǹkan tẹ́ ẹ ṣe behind the screen, ẹ̀ ń láti ṣàlàyé eléyìí ló ṣe lé, eléyìí tó ṣe lé. Torí fídíò tẹ́ ṣe ń sìn Princess láti lè máa cry pé wọ́n ní láti fi orúkọ Bàbá Ìjẹ̀ṣà sínú àwọn tí wọ́n ní sexual harassment lọ́dà Lagos State. Fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà. Ọlọ́run ti tò ètò Bàbá Ìjẹ̀ṣà pé bí ayé ẹ̀ ṣe fẹ́ rí nìyẹn. Gbogbo ibi tó dẹ̀ ti ṣàṣìṣe, ọba mi òkè má bá tún ṣe. Ẹ fílẹ̀ sáyà ara ẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Gbogbo nǹkan táwọn èèyàn ti gbàgbé sí, gbogbo ẹ̀ náà ṣẹ̀ tún wú jáde, náà ṣẹ̀ tún drag ẹ̀ again. Kí ni problem Yomi Fábíyì náà? Kí ni problem ẹ̀? Ó kí o léèyàn tó máa advice ẹni bóyá jẹ́ justice for Mohbad táwa ti ṣe ṣe ṣe, tá a ti fà àwọn èèyàn lẹ́sẹ̀ náà, tá a ti move on, òun lè ṣẹ̀ jókòó ní tẹwá jókòó tì. Case Bàbá Ìjẹ̀ṣà tá a ti ṣe, tá a ti kúrò mbẹ̀, òun lè ṣẹ̀ jókòó tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wúrà dáadáa jáde. Must you talk about people torí pé o fẹ́ ga láyé ni? Ó jẹ tó bá pèrè ẹ̀ ní writer, ronú kan gidi tó lè máa sọ lórí social media táwọn èèyàn máa gbádùn ẹ̀ lé lórí náà, dan tó máa play pẹ̀lú reputation àwọn èèyàn kan láti destroy reputation èèyàn kan torí pé káyé bá lè máa gbọ́ ẹ. Fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ sáyà rẹ̀ náà. Tó bá yá sí, tí ọ̀rọ̀ ìbá tún lọ bó ṣe lọ sí, wọ́n á tún invite Bàbá Ìjẹ̀ṣà again. Wọ́n invite ẹ̀, àwọn obìnrin amadó nípa àwọn onígbà. Fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ kó move on pẹ̀lú ayé ẹ̀ náà. Ah, o ti ṣe lóore, gbogbo àgbáyé tí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé o ṣe lóore. Jẹ́ fílẹ̀, jẹ́ kó gbé ayé ẹ̀ nírọ̀rùn. Tó o bá ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún lẹ́yìn ìgbà tó kúrò ní prison, fílẹ̀. Ọlọ́run ti ṣètò ayé ẹ̀, àánú máa dìde fún. Èwo ní bọ̀kẹ́ ṣiṣẹ́ máa tó gbọ́ ẹjọ́ dáadáa dáadáa lórí social media kí gbogbo ayé bá lè mọ̀ pé ẹ ṣèyàn lóore. Mo kàn fẹ́ bí ẹ̀gbọ́n Yomi Fábíyì ni o, pé ṣé bí Bàbá Ìjẹ̀ṣà ṣe jáde kúrò nínú prison yìí, ṣé tí Yomi Fábíyì yóò bá sọ nǹkan kan, ṣé ayé fẹ́ parẹ́ ni? Ṣé Yomi Fábíyì nìkan ló jà fún Bàbá Ìjẹ̀ṣà tó fi kúrò ní prison ni? Torí kò yé mi rárá. Gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́ lójoojúmọ́ pé prison tí Bàbá Ìjẹ̀ṣà lọ, ariwo Yomi Fábíyì pẹ̀lú kan tó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó lọ sí prison tó lọ. Torí mo rántí dáadáa nígbà tí Jìnnà Bọ́lárìnwá, kó tó di pé federal government arrest Jìnnà Bọ́lárìnwá, nígbà tó invite èmi àti Yomi Fábíyì àti Wàsó, tó invite wá sórí conference call.
Tó sọ fún Yomi Fabiyi pé má lọ ṣe protest kankan lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, pé wọ́n máa release Bàbá Ìjẹ̀ṣà on bail. Bàbá Ìjẹ̀ṣà ní àwọn high reputations tí wọ́n ń jà fún Bàbá Ìjẹ̀ṣà pé kí wọ́n lè release ẹ̀, ṣùgbọ́n Yomi Fabiyi kó gbé gbogbo ẹ̀ lórí kí gbogbo ayé bá lè gbà pé òun ló ń ṣiṣẹ́ yẹn. Wọ́n sọ fún pé kó má ṣe protest, ó jáde lọ lọ ṣe protest. Protest tó ṣe ń gbà yẹn, ó pẹ̀lú kan tí Bàbá Ìjẹ̀ṣà fi lọ, tó fi lọ sẹ́wọ̀n. Now ẹni ẹlẹ́ni tó jáde, ó ṣàlóye ọjọ́ tẹ́yìn náà fi àbádọ́ ẹ̀ sí prison, tẹ́ ẹ̀ pé tẹ́ ẹ̀ bá sọ nǹkan kan. Ọlọ́run tó wá bá ṣe, ó tún jáde kúrò nínú prison náà sí. Ẹ̀yin náà lẹ́tí bọ́ sórí social media, tẹ́ ẹ̀ ń tó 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 oríṣiríṣi. Gbogbo nǹkan tó yẹ káwọn èèyàn máa wú jáde nípa Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ẹ̀ṣẹ̀ tó wú jáde. Egbò tó ti jiná tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo àwọn èèyàn ti ń pìtì Bàbá Ìjẹ̀ṣà, tí wọ́n ronú bí wọ́n ṣe fẹ́ ṣàánú fún, lẹ́yìn tó lọ wú kan mí jáde. Kí ni problem Yomi Fabiyi? Kí ló fẹ́ gbà mẹ́? Fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà, fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Ó ṣàṣì ń jẹ lórí orí case justice for Mohbad, máa jẹ́ lọ. Bọ́bọ̀ fẹ́ni ẹlẹ́ni lẹ̀, ẹni lẹ́ni tó fẹ́ tẹ̀ láti build reputation yẹn again, fílẹ̀ sáyà ara ẹ̀ náà. Ah, tá a bá ṣèyàn lóore, ẹ̀dẹ̀ fílẹ̀. Yorùbá máa sọ pé ohun tí èèyàn bá ra, tá a bá ra ewúrẹ́ fún ni, a máa ń jọ̀wọ́ ẹ̀ tókùntókùn ni. Ẹ ṣe wá ṣèyàn lóore tó ní pé gbogbo àgbáyé ló mọ wá mọ nǹkan tẹ́ ẹ ṣe behind the screen, ẹ̀ ń láti ṣàlàyé eléyìí ló ṣe lé, eléyìí tó ṣe lé. Torí fídíò tẹ́ ṣe ń sìn Princess láti lè máa cry pé wọ́n ní láti fi orúkọ Bàbá Ìjẹ̀ṣà sínú àwọn tí wọ́n ní sexual harassment lọ́dà Lagos State. Fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà. Ọlọ́run ti tò ètò Bàbá Ìjẹ̀ṣà pé bí ayé ẹ̀ ṣe fẹ́ rí nìyẹn. Gbogbo ibi tó dẹ̀ ti ṣàṣìṣe, ọba mi òkè má bá tún ṣe. Ẹ fílẹ̀ sáyà ara ẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Gbogbo nǹkan táwọn èèyàn ti gbàgbé sí, gbogbo ẹ̀ náà ẹ̀ṣẹ̀ tún wú jáde náà, ẹ̀ṣẹ̀ tún drag ẹ̀ again. Kí ni problem Yomi Fabiyi yìí náà? Kí ni problem ẹ̀? Ó kí o léèyàn tó máa advice ẹni bó ẹ jẹ́ justice for Mohbad táwa ti ṣe ṣe ṣe, tá a ti fà àwọn èèyàn lẹ́sẹ̀ náà, tá a ti move on, òun lè ṣẹ̀ jókòó ní tẹ̀wá jókòó tì. Case Bàbá Ìjẹ̀ṣà tá a ti ṣe, tá a ti kúrò ńbẹ̀, òun lè ṣẹ̀ jókòó tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wúrà dáadáa jáde. Must you talk about people torí pé o fẹ́ ga láyé ni? Ó jẹ tó bá pèrè ẹ̀ ní writer, ronú kan gidi tó lè máa sọ lórí social media táwọn èèyàn máa gbádùn ẹ lé lórí náà, dan tó máa play pẹ̀lú reputation àwọn èèyàn kan láti destroy reputation èèyàn kan torí pé káyé bá lè máa gbọ́ ẹ. Fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ sáyà rẹ̀ náà. Tó bá yá sí, tí ọ̀rọ̀ ìbá tún lọ bó ṣe lọ sí, wọ́n á tún invite Bàbá Ìjẹ̀ṣà again. Wọ́n invite ẹ̀, àwọn obìnrin amadó nípa àwọn onígbà. Fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ kó move on pẹ̀lú ayé ẹ̀ náà. Ah, o ti ṣe lóore, gbogbo àgbáyé tí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé o ṣe lóore. Jẹ́ fílẹ̀, jẹ́ kó gbé ayé ẹ̀ nírọ̀rùn. Tó o bá nírànlọ́wọ́ tó lè ṣe fún lẹ́yìn ìgbà tó kúrò ní prison, fílẹ̀. Ọlọ́run ti ṣètò ayé ẹ̀, àánú máa dìde fún. Èwo ní bọ̀kẹ́ ṣiṣẹ́ máa tó gbọ́ ẹjọ́ dáadáa dáadáa lórí social media kí gbogbo ayé bá lè mọ̀ pé ẹ ṣèyàn lóore.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.